Gbajúgbajà olórin fújì ni tí ó jẹ́ Kíblà Fújì tó tún jẹ́ aláyélúwà fújì, ìyún ọba fáwọn onífújì ìgbàlódé, King of New Fuji Generation, ìyún Alhaji Sulaiman Alao Adekunle, ẹni tí ó gbìyànjú mọ̀ sí Malaika tàbí Madiba tàbí Kíblà Fújì. Ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí ńlá nípa ẹ̀ lásìkò ààwẹ̀ Ramadan tó ń lọ yìí, tó sì jẹ́ pé àṣírí tí Malaika tó tú nípa rẹ̀ ó ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì. Bẹ́ẹ̀ làwọn èèyàn sọ, àwọn kan sọ pé àwọn ò tiẹ̀ gbàgbọ́ àfìgbà tí Malaika tó sọ ọ̀rọ̀ náà fún ìgbà àkọ́kọ́ nínú ọ̀sẹ̀ tá a wà yìí. Níbi wáàsí Ramadan kan ní ìwé ìròyìn kan tó jẹ́ ti àwọn mùsùlùmí, tó jẹ́ pé ìròyìn àwọn mùsùlùmí nìkan ló máa ń gbé jáde, èyí tí wọ́n pè ní The Muslim News, ẹni ó mà ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún Alhaji Sule Alao Adekunle, ẹni tí gbogbo ayé mọ̀ sí Malaika. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn bí nípa ọ̀rọ̀ ẹ̀sìn Islam, ìhà tó kọ sí ẹ̀sìn Islam, bó ṣe rí àwẹ̀ Ramadan tó ń lọ sí àti nǹkan tó fẹ́ sọ nípa jíjẹ́ mùsùlùmí tiẹ̀ fún rẹ̀. Níṣẹ́ ni Malaika máa tẹnu bọ̀rọ̀ tó tú àṣírí ńlá tí ẹnikẹ́ni ò gbọ́ nípa ẹ̀rí. Aláyélúwà Madiba Kíblà Fújì ó jẹ́ kó dé mọ̀ pé ẹ̀sìn Islam jẹ́ ẹ̀sìn tóun kì í fi ṣeré rárá. Ó ní bí àwọn èèyàn ṣe ń wòye òun kàn lè jólórin fújì. Ó ní òun fẹ́ràn ẹ̀sìn Islam, òun sì jẹ́ onígbàgbọ́ tí kì í fi ẹ̀sìn ẹ̀ ṣeré. Ó ní ọ̀pọ̀ èèyàn ni ó mọ̀ pé òun ò fi ẹnu kan ọtí rí láyé òun, bẹ́ẹ̀ lòun kì í tó fa igbó. Ó tún wá jẹ́ kó di mọ̀ pé níbi tí òun jẹ́ onígbàgbọ́ dé, ó ní díẹ̀ ni wọ́n fi rí wípé òun kì í ṣeré ní gbogbo 30 ọjọ́ tàbí ọjọ́ 29 tó fi ń gbà àwẹ̀ Ramadan tá a wà nínú ẹ̀ yìí. Ó ní nítorí pé òun jẹ́ mùsùlùmí, òun kì í sì fẹ̀sìn Islam ṣeré ni. Ó ní ọ̀pọ̀ àwọn eré olówó ńláńlá iná máa ń gbé wà nínú àwẹ̀ Ramadan, ṣùgbọ́n tó lóun ti pinnu pé bó ti wù kó náà pọ̀ tó, òun ò ní ṣe irú eré bẹ́ẹ̀, òun ò ní gbà á, nítorí pé oṣù 11 nínú òfin ṣeré káàkiri. Ó ní ṣe àtiwáyé oṣù kan sọ́tọ̀ láti gbàdúrà àti láti sin ẹlẹ́dàá òun, ẹni yóò wá ní òun lára. Ó ní nírú àsìkò ààwẹ̀ Ramadan yìí, àsìkò náà lòun fi máa súnmọ́ Allah, tóun máa ń gbàdúrà, tóun máa ń tọrọ nǹkan, tóun tó ń gbàdúrà fáwọn olólùfẹ́ òun náà. Kódà ó ní lásìkò ààwẹ̀ Ramadan yìí, ó ní ìnà tó máa ń lọ sí áàjì kékeré ìtàn pè ní lẹ́sà Hajj tó ń jẹ́ umra. Ó níbẹ̀ lòun ti lọ máa ń tọrọ fún àforíjì ẹ̀ṣẹ̀, òun yóò tún gbàdúrà fáwọn olólùfẹ́ òun àti orílẹ̀-èdè Nàìjíríà wípé kí Allah kó pèsè àwọn adarí rẹ̀ fún Nàìjíríà láti tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé èbúté ògo. Gbàrà tí àwọn èèyàn ti ń rí ọ̀rọ̀ tí Màláìkà tó sọ nípa ẹ̀ pàápàá bó ṣe ní òun jẹ́ mùsùlùmí òdodo tuntun lóun ò fẹ́ ẹnu kan tírí láyé òun, inú mà jẹ́ kàyéfì fáwọn èèyàn, táwọn èèyàn kan sì ń sọ pé àwọn ò tiẹ̀ mọ̀ ìpè Màláìkà kò mú tírí débi pé yóò máa tó mú lásìkò yìí, àfìgbà tó sọ nínú oṣù Ramadan tá a wà lásìkò yìí.